Ṣẹlẹ̀, ẹ wá gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ níbí. Wọ́n ní, "When I came to Yoruba land, I had no TV. Paul and Jude ran back to Jos and left me until the Yorubas gave me my first show in Ilorin before I set my house up. I asked all my Igbo brothers for 30 million, no one helped, but my Yoruba wife's dad gave me the 30 million naira. 90% of successful Igbo men cannot tell their success story without acknowledging the impact of Yorubas and Yoruba land. Yet, these people dislike Yorubas, denigrate Yorubas, orchestrate plans to vilify Yorubas as bad people, distort Yoruba history and demean Yoruba culture and tradition. Yorubas wholeheartedly took these people in as brothers and sisters, but today, the same people are the ones orchestrating how Yorubas will fall so they can shine. They forget that Yorubas are spiritual people." Ọ̀rọ̀ tó ń jáde láti ìkan lára àwọn P Square, ó ṣáà máa ń gbọ́ P Square. E get as e dey do me, do me, do me, do me. E dey do me o, e dey. Peter tóun àti twin brother tó ń jà lọ́wọ́lọ́wọ́ àti Jude tó ń dàrin wọn rú. Peter tó fẹ́ Yorùbá Lọ́lá tó ní ìyàwó ẹ̀ nítorí ó dà ọjọ́ orí ti ìyàwó ó ju tòun ọkọ lọ ní àwọn family ọmọ Yíbò náà ṣe sọ wípé láyé àwọn ò ní welcome ẹ̀ as their wife sínú family wọn. Òun ló kọ kínní síta wípé ní ìgbà tójú ń pọ́ngún òun, tóun ò jámọ́ nǹkan kan, ordinary TV ní Lagos State òun ò ní. As a matter of fact, twin brother òun Paul tó ń jọ ní problem sìn àti Jude brother àwọn tó ń darin wọn rú, àwọn méjèèjì fi reverse gé lọ́dún náà lọ́n, wọ́n sá padà sí Jos ní north níbi tí wọ́n ń gbé. Ó ní first show tóun máa kọ́kọ́ gbà láyé òun, tóun máa make owó díẹ̀, Yorùbá ló kọ́kọ́ fún òun nílọrin. Ìgbà tóun fẹ́ shoot orin, òun pé gbogbo àwọn ọmọ Yíbò tó ń lówó, tó ní business, tó jẹ́ business tycoon. Ó ní kò sí anybody tó yá òun lówó. Òun nídìí ₦30 million. Bàbá ìyàwó òun tí àwọn family tí àwọn Yíbò láwọn ò gbà wípé kò fẹ́ ń sìn òun ni ó kó ₦30 million lẹ̀. Ó tún wá jẹ́ kó yé ìwà tèmi fọ́dà wípé 90% ọmọ Yíbò tó ń pariwo òun lówó, òun fucking rich lónìí, kò sí bó ṣe lè sell, kò sí bó ṣe lè sọ story success wọn láì mention Yorùbá àbí ilẹ̀ Yorùbá. Ó ní àwa Yorùbá a mú àwọn ọmọ Yíbò gẹ́gẹ́ bí brothers and sisters, a fìfẹ́ hàn sí wọn. Ó ní ṣùgbọ́n the same ọwọ́ ìfẹ́ ta nà sí wọn, tá a sọ wọ́n di brothers and sisters wa, àwọn ni wọ́n orchestrate bí gbogbo nǹkan ṣe máa bàjẹ́ fún ìran Yorùbá, táwọn máa lè máa ṣe, táwọn á máa ṣe jàgídídòdò pé Ọlọ́run ti mú wa. Lẹ́nu ọmọ Yíbò ló ti gbọ́, ṣùgbọ́n àlàyé mi yàn ní tí ìyẹ́ ẹ lọ títí. O ní láti gbọ́ fídíò yìí, ẹ tẹ̀lé mi kó wá wò, kó gbọ́ nǹkan tó wà.
And you are still going to Yoruba churches. By now, you are still a member of Mountain of Fire, Winners, Deeper Life. What name them? You are an Igbo and you are still a member of a Yoruba church. I lay generational curse on you and your generations. It shall not be well with you and your family. You are an Igbo and you are still co-joining yourself to Yoruba churches upon what is happening in Nigeria. An Igbo sensible man and woman, an Igbo sensible person, you are still worshiping under the umbrella of Yoruba man's church. I lay generational curses on you. It shall never be well with you, your family, your generations. N'aha Chukwu.
Yes. Because the more you guys go away, the better for us. Because you guys are leeches. You guys are leeches. You are everywhere, constituting nuisance, propagating nonsense. And every Yoruba child will never grow old. Yes. Unapologetic about it. Every Yoruba child will never grow old. I don't wish you to get old. You die as a youth.
If I begin to talk about patterns and structures of tribes of people, one of the worst people are Igbos. When I say worse, When I say worse, many of them, you know Yoruba people, they respect their king. They can lie down. Eh? And that's why they have great kings in Yoruba land. You go to Edo State, you see Oba of Benin. You go to the north, you hear about Sultan of Sokoto. But in Igbo land, you don't have any such, no revered king in Igbo land as a whole. No revered king that if you come out to say, "Hey, this," and it will be that. No, if he says, you will see a billionaire that will challenge him. You know, majority of the Igbo people believe in their money. When the Igwe talk, I see, Keyona, Kego ne konwe, Ojiego. Are you sure you are hearing me?
Yes, sir.
They are one of the worst people when it comes to honor. Yoruba, I mean Yoruba, they will dobale. Hausa, when they see their king, they will lie down. They see someone greater, they will lie down. Ranka dede, ranka dede, and all of that. Igbo. Hold on. You didn't hear the name SUV, Okwote Keneze. You know the meaning of Okwote Keneze? That means the one that stands to greet the king. That means if they go there, they will shake the king. You see people like Obasanjo president, when they go to Oni of Ife, have you seen the video where Obasanjo prostrated? And Obasanjo is senior to Oni of Ife by age. But Obasanjo knows that you cannot fight an institution. It's not just Oni sitting on that throne, it's deity sitting on that throne.
Yes, sir.
Yéyé, Yorùbá ronú o, ẹ jẹ́ ká ronú. Wọ́n ní Yorùbá sọ́ra wọn di bọ́ọ̀lù fáráyé gbá, bọ́ bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀. Àbẹ́yẹ ẹ̀ ráyé wa báyìí. Èmi ò ní sinmi, mi ò ní rẹ̀wẹ̀sì ọ̀ǹtí tí ìran kóòtù ajíire ilẹ̀ Yorùbá tàbá gòkè àgbà, gbogbo ìdẹ̀tí àánú, gbogbo rádaràda rubbish tí wọ́n fi ń lọ̀ wá ẹ̀, tí gbogbo wa tají ta dúró bó ṣe yẹ ká ṣe dúró, then I will rest. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu àwọn ọmọ Yíbò. The hatred is damn too much. Peter P Square, ọmọ Yíbò confam, òun ló ń sọ síta the kind of hatred tí ọmọ Yíbò tí wọ́n ní sí àwa Yorùbá, ó ti pọ̀ jù. Tó bá wá sọ wípé irọ́ ni nǹkan tó sọ tí mo kà nísìn jọ, èyí tó fi ti ara ẹ̀ gbọ́ yìí ńkọ́? Ìwọ tó jọmọ ògidì ọmọ kó o tó ajíire ilẹ̀ Yorùbá, wọ́n bú ìyá ẹ̀, wọ́n bú bàbá ẹ̀, olóòtí ìkú, wọ́n ti kú, wọn ó ti kú, wọn tí ì sin ẹ̀ nì. Ìwọ tó jọmọ Yorùbá ojúlówó, bóyá o fẹ́ wọn lọ́kọ àbò fẹ́ wọn láya, àbáwọn ni best business partner ẹ, àbẹ ẹjọ jẹ́ best friend, àbẹ ẹjọ jẹ́ colleagues, mi ò ní kẹ́ má ṣe bẹ́ ṣe ń ṣe, ṣùgbọ́n jẹ́ ká face reality. For once in your life, face reality. Bá mi bèrè lọ́wọ́ business partner tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ tó fẹ́ tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ ọkọ ẹ̀ tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ neighbor àbí best friend ẹ̀ tó jẹ́ Yíbò wípé kí ni Yorùbá gan rà nígbà àwọn tá a sanwó? Kí ni ẹ̀ṣẹ̀ tó le tó tó báyìí? Kí logun tó le tó báyìí wípé wọ́n jọ force wa forcefully láti máa pè wá ní wọ́n Nàìjíríà? Ṣé àwa ni northerner tí wọ́n bà ayé Nàìjíríà jẹ́? Kí ló dé? Ọ̀rọ̀ eléyìí ó ti ń kúrò lórí wípé ẹ ayé ìgbà Biafra war ẹ yo ẹ bàbá lẹ́tà Awólọ́wọ̀ ó wá mú idea kan sílẹ̀. Ẹ̀kẹ́ là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Irọ́ ni gbogbo rubbish na nonsense yẹn. Wọ́n kàn wá orúkọ tó fẹ́ sọ ajá láti pè ní dìgbòlugi láti lè rí panikan pa without justice. Èmi ti ṣe findings dáadáa kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ Biafra war ọdún náà lọ́hùn. Ẹ má má já tútùkùtù ojúkú gan tá à ń pariwo pé bàbá yín tó kó yín tó tì yín sẹ́nu kínní, ọ̀rọ̀ mà pọ̀ ń bẹ́ẹ̀. Ibẹ̀ kọ́ ni mo torí ẹ̀ wá bọ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, kí ló fa hatred tó tó báyìí? Ṣé ń gbọ́ bó ṣe ń gbé wa ṣépè? Ṣé ń gbọ́ bí wọ́n ṣe ń gbé wa ṣépè wípé àfi kí ìran Yorùbá kó kúrò lórí ayé, kó kúrò nínú ayé? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo máa ń sọ fún yín? Mo ní ó ń ṣe àwọn ọmọ Yíbò bẹ́ẹ̀ ni wípé everything, including orúkọ Yorùbá yẹn, kó má jẹ́ titi wa mọ́. Anything Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan Yorùbá kó dé titi wọn.
Àwọn àwa máa jẹ́ Yorùbá lọ. Ṣé wọ́n believe pé tán bá gba gbogbo nǹkan Yorùbá, àṣà, ìṣe, èdè, ẹwà, everything, àtorúkọ yẹn Yorùbá yẹn táwọn bá wá ń jẹ ṣọ́rọ̀ èpo máa jẹ́ fún wọn bó ṣe báwa ṣe àwa ta ní nǹkan ni kò yé wọn. Hatred ti di wọ́n létí, ó ti jẹ́ kó wà blind. What is this? Ẹ wo bó ṣe ń gbé ẹ̀yin ọmọ Yorùbá ṣépè. Ẹni ọmọ Yíbò tó bá lọ attend ẹni Yorùbá pastor, Yorùbá pastor tó ní church, ẹni Yorùbá church tó jẹ́ wípé pastor tó wà ń bẹ̀ ọmọ Yorùbá ni, ẹni Yorùbá church tí pastor Yorùbá bá ti ń lead, tí ọmọ Yíbò bá lọ bẹ̀, ẹ wo èpè tí wọ́n ń gbé yín ṣẹ́. Ẹ wo bó ṣe ń dárúkọ gbogbo àwọn churches tó jẹ́ wípé Yorùbá ló dominate ńbẹ̀. Ìgbà ẹ̀yin tẹ́ bá lọ bẹ̀, ẹ wo èpè, ẹ wo èpè lẹ́nu wọn, ẹ wo ọ̀rọ̀ òfò àtàdánù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́. Gbogbo nǹkan lẹ máa ń dákẹ́ lé lórí. Mi ìríru yín rí ni, mi ìríru yín rí ni. Débi wípé àwọn ọmọ Yíbò ganan tún sọ wípé kí ló ṣe àwa Yorùbá? Àìmọye fídíò lọ́wọ́ mi wípé ṣé àárí hatred tó ń ti ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò wá ni. Mo ní mo kúkú rí i. Kí la fẹ́ ṣe? Ìwọ̀nba tí mo ṣe lálàyé báyìí, àìmọye láti mú mi lọ́tà. Ah, dára. Ṣé nítorí kan sọ wípé ẹ kì í ṣe tribalism ni, ẹ practice tribalism, ẹ kì í ṣe tribal bigot, kan lè má sọ wípé ẹ kì í ṣe tribal bigot, òun lẹ ṣe ń ṣe bí alábòsí? Torí àbòsí ni mo rí tẹ̀ ń ṣe. Ìdí tẹ̀ ṣe lè jẹ́ kí ọmọ Yorùbá ká dúró ti àwọn ọmọ Yíbò yìí, ká wọ̀n wọn, ká fi àṣẹ ẹnu àṣẹ, ká yí ẹnu po, ká tà wọ́n láṣẹ, ká ta wọ́n láṣẹ, kọ́rìn wọlẹ̀, kọ́rìn wọ́n gbó lọ́dẹ̀hùn, òun ni mi ò mọ̀. The reason why tẹ́ ṣe ṣe iṣẹ́ fún àwọn ọmọ Yíbò ní upper hand ní ilẹ̀ Yorùbá is what I still don't understand. Why they cannot do the same thing to us in their own area? You see our life? Kò sí ọmọ Yíbò tó máa lóun wà successful lónìí láì ní history àwọn ọmọ Yorùbá àbí ilẹ̀ Yorùbá nínú. Yet èpè ni wọ́n fi ń rí náà fi ń san fún wa padà. Ṣógun láyé ni. Kí la rà nígbà wọn tí mo bá wá sọ fún yín wípé ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé nọ́dánà wọn ò fẹ́ rí yín? Àwọn eléyìí náà wọ́n gbógun tì yín. Àwa ládẹ ládẹ tí sùn tá à ń sùn fọnfọn tìfọn yìí tá a dẹ̀ ń hanrun. Tí n bá sọ fún yín wípé the same àwọn ọmọ northern Fúlàní yẹn, Fúlàní àti àwọn ọmọ Yíbò, the same attitude ló wà lọ́wọ́ wọn. Kì í ṣe fún àwa Yorùbá nìkan, anywhere they are in the whole world. Ṣé ẹ rí problem tí Nigerians kò ń ṣe gbogbo anywhere ó ti wẹ̀ tí wá generate pé gbogbo Africa, but ká sọ òtítọ́, tó bá ní wọ́n gbógun ti àwọn Nigerians in South Africa, iṣẹ́ owó àwọn ọmọ Yíbò ni. Name that country in Western world no tí ò ń ṣe àwọn ọmọ Yíbò náà bá bẹ̀jẹ́ fún Nigerians. That is how they are. Yet they will look for someone or somewhere to put their own problem láti gbé sórí ẹni yẹn páwọn ní cause of the problem. Tá a bá wá dúró tí wọ́n lọ́rùn bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ lẹ́mìí o, wọn lẹ́mìí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn o. Tá a bá dúró tí wọ́n ní ìṣẹ́jú kan, àmọ́ gbé wọ́n á bẹ̀rẹ̀ sí ní form victim. They are coming for us o, it is because we are Igbo. But èyí tí wọ́n ṣe ń sìn àwọn ọmọ Yíbò ẹgbẹ́ wọn rí o ní under comment section bí tó ti ṣe fídíò yìí. Tó o bá rí bí wọ́n ṣe ń gbé Yorùbá ṣépè yìí, lọ wo comment wọn bẹ̀. All of them love it, they like it. Even Yorùbá tó wà ń bẹ̀ gan lè comment, kò lè sọ̀rọ̀. Ẹ wá yé wa, ṣé ibi tí Yorùbá ti wá yẹyẹ tẹ́tí tá ti dìdìrìn tá ti ń datọ́ lẹ́nu àbòsí, ibi tábòsí bá wa dé lélẹ̀. Don't worry, ojú wa máa tó bó. Ó ti mọ̀ pé ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ó yá, tẹ̀lé mi kó tó wá wọlé.
Ọlọ́run ti bá yín lé àwọn alákatakítí, Ọlọ́run ti lé wọn wọlé. They are looking for a means to stage a comeback. Ẹ má jẹ́ kán lu ọ̀rọ̀ ọmọbìnrin Wàsílà yìí láti fi comeback o. They are planning. Wọ́n rí i pé ayé ti rí àwọn tán, wọ́n ti cast àwọn. Ayé rí wọn pé àwọn eléyìí ò ní nǹkan kan tí wọ́n gbé dání ju pé wọ́n á dá yẹrù lọ o. Pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti ń fàbọ̀, this same group, àwọn ní wọ́n pé àlejò wá Bàdàn tá a pariwo ń jọ sí o. Àwọn náà ní ideology wọn ńlọjọ tàwọn tí wọ́n kó ọmọ l'Ógbómọ̀ṣọ́. Àwọn ní wọ́n dá wàhálà sílẹ̀ ní oríṣi ìlú márùn nílẹ̀ Yorùbá. Wọ́n rò pa àwọn ti jẹ lọ kọ́lọ́hún tó gbèrú yín dìde. Bẹ́ẹ̀ nìyẹn sì ń bá mi sọ̀rọ̀ nìyẹn.
Èmi náà wá lọ sí péèjì Wàsílà tí ó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ lórí TikTok. Mo wá lọ wò ẹ wo ohun tí mo rí.
Àjẹ́ wá mi wá ò, mo mà ti ṣe tutù.
Bisimilahi walhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillah. Lórí ọ̀rọ̀ Wàsílà, mo bẹ̀ gbogbo àwa mùsùlùmí tá a bá ti tọwọ́ bọ ọ̀rọ̀ Wàsílà ipe justice for Wàsílà, ẹ̀jẹ̀ amẹnukú ń bẹ̀. Lórí fídíò tí mo post, The Prince Exchange ó comment sí under fídíò tí mo post, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ kà kí gbogbo wa náà kájọ gbọ́, torí nínú ọ̀rọ̀ tó sọ, mo wá wò pé ọgbọ́n wà nínú ẹ̀.
Ṣùgbọ́n kí n tó ka ọ̀rọ̀ tó sọ, Ọlọ́run Ọba Ẹlẹ́dàá wa ti sọ ọ̀rọ̀ kan nínú Suratul Hujurat. Ọlọ́run Ọba Ẹlẹ́dàá wa sọ wípé, yá ayọ́ allazina amanu, ẹ̀yin tẹ́ gba èmi Ọlọ́run Ọba gbọ́, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Táwọn mọ̀dàrú èèyàn tí wọ́n bá wá bá yín, binaba'in, tí wọ́n gbé ọ̀rọ̀ kan wá bá yín, tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan wá fún yín, Ọlọ́run fatabayyanu, ẹ ṣèwádìí dáadáa o. Nígbà tí mo rí comment The Prince Exchange yìí, mo wá lọ wo profile Wasila gangan fúnra rẹ̀ tó ń jẹ́ lórí TikTok, Adéọlá tí ò kí ẹ̀. Allahu Akbar. Ṣùgbọ́n kó tó di pé mo lọ wò ó, ẹgbọ́n tí The Prince Exchange tó comment. The Prince Exchange sọ wípé, "Una just make people dey talk Islam down. Most of you doesn't deserve to born to Islam religion, I swear. This so girl you are all setting camera talk anyhow for, is she even a Muslim at all? Has she ever practiced Islam? I check her page, I see say she even go Osun Osogbo. Her page still get all these dirty emotional moments. Nothing even indicates or points her to Islam. Even her username on this so-called TikTok isn't even Wasila. It is even Adeola tí ò care, means Adeola wey no care about anything. Leave what belong to Kesar to Kesar. She carry phone go the video scenario wey her grandma and even her mother no fit try. Let her face the consequences." Eléyìí ni nǹkan tí The Prince Exchange tí ó comment sí abẹ́ fídíò mi. Ẹ jẹ́ ká wá wò ní tòótọ́. Nínú nǹkan tá a kà ń bíbà yìí nísìn, a rí wípé ó mú ọpọlọ wá díẹ̀. Èmi náà wá lọ sí péèjì Wàsílà tí ó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ lórí TikTok. Mo wá lọ wò, ẹ wo ohun tí mo rí.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Ajé yálé mi, mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀.
N tí mo rí lórí profile Wàsílà tó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ yìí, ó wá jẹ́ kí n mọ̀ yí pé òun náà ò ṣẹ̀ mọ́ báwọn lọ ṣe, kì í ṣe mùsùlùmí, tàbí kó jẹ́ apá kan mùsùlùmí, apá kan oníṣẹ̀ṣe, tí Islam dẹ̀ jẹ́ kó yé wa wípé mùnàfìkì ni irú àwọn èèyàn báyìí. Gbogbo àwa tí a ti ń sọ wípé justice for Wasila, ẹ jẹ́ amẹnukó ń bẹ́ẹ̀. Kódà tí a bá wo níbi fídíò tí wọ́n ti ń interview ẹ̀, tá a bá wo bí fídíò yẹn, a rí wípé ìjáàbù mọ́ńkele tó wọ̀ gan, gbogbo abíyá rẹ̀ ló ń ṣò. Ẹ wá lọ wo profile ẹ̀ látòkè délẹ̀, kò síbi kankan tó ti ń lo ìjáàbù, kò sí kankan tó show appearance Islam bẹ́ẹ̀. So ó ti fi hàn yí pé ó kàn fẹ́ máa fi 400,000 tí wọ́n gbà lọ́wọ́ ọkọ ẹ̀, ó kàn fẹ́ máa fi attack àwọn olóòṣà ni. Ara kan náà ni wọ́n, nǹkan kan náà ni wọ́n. So ẹ jẹ́ kí wọ́n mọ lọ yanjú ẹ̀. Kò sí ọ̀rọ̀ justice for Wasila ń bẹ̀ mọ́. Tó bá wá mọ̀ pé òun fẹ́ di mùsùlùmí òdodo, gẹ́gẹ́ bí mo ṣe wí nínú fídíò mi tó kọjá, yóò ṣe ẹ̀wẹ̀ sínú Ìsìláàmù, yóò ṣẹ̀ wá kọ́ kí ni wọ́n, yóò ṣẹ̀ wá kọ́ nípa Ìsìláàmù gan tààrà. Ìgbà yẹn láṣẹ ìwẹ́kọ̀ ọmọ sínú Islam. Ṣùgbọ́n tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀, ó ti fi hàn ìtàn rí lórí profile ẹ̀ yìí, ó ti fi hàn yìí pé alájọṣe ni òun àtàwọn olóòṣà tẹ́lẹ̀ o. So Ọlọ́run má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá wa lẹ́nu o. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Olólù àti Wàsílà padà bẹ́yìn yọ, ó tún mú, ó tún tú àṣírí tí ìwọ àtẹ̀mí ò mọ̀ ẹ ò lórí Wàsílà. Olúwa gba ọpẹ́ wa lórí eégún olólù, Olúwa gba ìyìn. Ẹ mi ọ ìwọ náà ní hùn àbọ̀ ọ̀rẹ́sìírí ńlá tó tú ni. Bàbá Akéwùgbà Gold, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á gbé yín níjà o. Ẹ so àwọn set tí wọ́n invite Sheikh Ahmad Gumi láti north tó gbé wá síbàdàn, tí gbogbo wa pariwo pé kí lẹ lọ gbé wá, akirika lẹ gbé wá sílẹ̀ Yorùbá, olórí àwọn terrorist, minister for terrorism ní northern part of Nigeria lẹ gbé wá, wá ṣe kí ni? Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ló dé nìbàdàn? Kí ló ṣẹlẹ̀ nìbàdàn tó ṣe jẹ́ Gumi lókàn? Ẹ mọ bí wàhálà yìí ṣe ṣẹlẹ̀, àṣàwọn náà wà brain behind it. Àṣírí yín tú. Bàbá Akéwùgbà Gold, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ lẹ́ẹ̀kan sí. Àwọn ajígini arìngíní arìn òhò wọjà ṣẹ̀bẹ́ mọ̀ páwọn big mummy ló ń jẹ́ bẹ́ẹ̀, oríkì wọn ni. Àwọn bíi Ṣítù, bàbá Ṣítù àgbàlagbà yẹn tó lóun fẹ́ become governor, tó padà withdraw, tó ní tóun bá become governor, tẹ́ dìbò fóun ní Ọ̀yọ́ State, òun á fún yín ní sharia. Àwọn bíi Gumi Ìwó, Gumi Ọba Olúwo and so on and so forth, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Òun ni bàbá Akéwùgbà Gold ń jẹ́ ká mọ̀ wípé àwọn ni wọ́n wà brain behind nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Wàsílà. Ṣé wá rí lè tàṣírí tó tú? Ṣé ti rí? Ẹ̀yin ni, ẹ̀yin lè wà lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí ire. Mo wí o, padà lọ wo àwọn fídíò tí mo ṣe ní ìgbà tí wọ́n gbé Gumi wá. Mo ní wíwá tó wà ẹ̀, mo ní ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ kú oríire o, torí eku ò ní ké bí eku mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́. Àbí mi ò sá?
Mo ní tó bá yá nísìnyí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè ransom, wọ́n á máa kidnap. Mo ní school, wọ́n á máa kó àwọn ọmọ ní school. Mo wá tún wá tẹ̀síwájú. Mo ní wíwá Gumi tó wá, mo sọ, mo ní wíwá Gumi tó wá, mo ní Gumi ò kàn wá lásán, ó wá launch terrorist group àwọn Mufti Ìwó, àwọn ajígínárì òwòjà kọ́kọ́ sí wọn. Àwọn fẹ́ bẹ̀rẹ̀ jihadist tiwọn nílẹ̀ Yorùbá, terrorist. Àwọn á lè máa kidnap àwọn ọmọ school bọ́n ṣe kidnap ní north, wọ́n á lè máa gba ransom. Tó bá wá sọ wípé irọ́ nìkan tí bàbá Akéwùgbà Gold sọ́nbì, wípé wọn mọ̀ sí ọ̀rọ̀ Ọ̀yọ́ State, ìgbà tí wọ́n kọ́kọ́ kó àwọn tó tọ́kọ́ kúrò, tó lọ kó tó kidnap ní Oríire local government, ìgbà tó máa make demand, kí náà kọ́kọ́ wí? Wọ́n ní governor làwọn fẹ́ bá sọ̀rọ̀. Bóyá Mákindé àtàwọn wọn padà sọ̀rọ̀, àmàrí yẹn dèní lẹ́ni. Ṣùgbọ́n lẹ́yìn pé fẹ́ bá governor sọ̀rọ̀, tó dẹ̀ máa mú bill jáde wípé nǹkan tó máa gbà kan tó free àwọn toríire ṣó ìrántí, wọ́n béèrè sàríà nàláì. Ẹ jọ, àwọn wo ló múra sàríà kankankankan nílẹ̀ Yorùbá? Gumi Mufti Ìwó, Gumi Ọbọlúwo, Gumi Shitu, Gumi ajígínárì gínárì owó wọjà àti gbogbo kọ́kọ́sí wọn yẹn. Kí náà tún béèrè? Wọ́n béèrè fún Hilux, wọ́n béèrè fọ́pá, wọ́n béèrè fún oúnjẹ, wọ́n wá béèrè fún 1 billion, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ establish títí tí wọ́n terrorist group tí wọ́n tó fi máa dà wá láàmú ńlẹ̀ Yorùbá, tá a máa kó àwọn student bó ṣe ń jí wọn kó ní northern part, wọ́n á máa fi gbowó lọ́wọ́ federal àti state. So ẹ̀yin state ilẹ̀ lẹ́wà brain behind Oríire. Àṣírí yín tó, ayé yín bàjẹ́. Mo sọ, mo lẹ́ẹ̀ máa ṣẹ̀sílẹ̀ Yorùbá, onílẹ̀ á fi yín ṣẹlẹ́yà, gbogbo aṣọ yìí ara yín ọ̀run àbọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tọrọ pé èèyàn ní ẹ̀yin Gumi Ìwò, ọba Olúwo àti gbogbo yín, wọn ò mọ̀ wípé ẹ fẹ́ wá dáná sun ilẹ̀ Yorùbá ni. Ṣẹráyé wọn, ṣẹráyé wọn. Tó bá jẹ́ wípé ìgbà tó sọ wípé ìgbà tí gbogbo wa pariwo pé kí lẹ wá gbé Gumi ṣe ẹ, wọ́n nígbà tí gbogbo èèyàn condemn ẹ wípé ó lọ pay ransom fáwọn terrorists, ó ṣe kíní kan kíní kan. Ẹjọ́, kí ló kan àwa àti gbé wá sílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀lé àdẹ̀ sí conference call òun àárín ara yín bẹ̀, kẹ́ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè bẹ̀? Tí ò bá jẹ́ wípé gbé Gumi wá kó wá launch terrorist group tiyín àti jihadist group, nǹkan tẹ́ ṣe àbálọ àbábọ̀ ẹ̀ náà, ẹ padà strike ní Oríire. Ìkéyíkàdé lè rí àwọn machineries tẹ́ máa máa lò. Ẹ wo gbogbo nǹkan tó kọ́kọ́ demand kí gbogbo wa tó yarí. Tó bá yẹ pọ́kọ fún wọn ni, ṣé ẹ̀rí pé wọ́n ti yẹn establish, wọ́n ti ní wọ́n á ní ọ̀kadà, wọ́n á ra ọ̀kadà nínú 1 billion, wọ́n á ra àwọn ọ̀pá tó wà sophisticated, wọ́n á ra oríṣiríṣi nǹkan àti many many things. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa kidnap gbogbo àwọn student káàkiri. Gbogbo kìíní yẹn á wá gbilẹ̀, ṣùgbọ́n lẹ̀kùn mú wọn lọ́wọ́. Kí ló gbọ́ ká pé Gbàgbọ́dì sọ? Wọ́n láwọn náà orchestrate ẹ̀ nítorí gbogbo kinní yẹn àgbà nílẹ̀ Yorùbá dúró tì wọ́n lọ́rùn àti ṣẹ́gun wọn. Wọ́n wá sá sẹ́yìn ọ̀rọ̀ Wàsílà. Wọ́n tún wá rí bẹ́ẹ̀ ni opportunity pé ọ̀rọ̀ Wàsílà ti yọjú, ẹjẹ́ àlọ́ an opportunity. Ìgbà tọ́lọ́ máa bá ti yín jẹ́, onílẹ̀ tó ti débẹ̀ ṣáájú yín. Ègé nìrẹ onílẹ̀, mo wé ègé nìrẹ ọlọ́run mi, mo tó tó fún rẹ onílẹ̀. Onílẹ̀ ilẹ̀ kóòtù àjíire tó tó fún rẹ kùndùsì rẹ. Ẹ wo bó ṣe fi wọ́n ṣẹ̀sín kan tó yàmọ̀ pé àwọn Mufti Ìwó náà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ni wọ́n ṣe justice, justice for Wasilat. Ìgbà tọ́lọ́run máa bá ti yín jẹ́, wọ́n wà lọ sórí kínní Wàsílà. Àṣọ ọmọ ọgbọ́n ni Wàsílà, original ọmọ Yorùbá ni Wàsílà, kò original ní. Àwọn ò ń ṣọ̀tá ẹ̀sìn kankan, gbogbo ẹ̀sìn làwa ń ṣe. Wọ́n ní wọ́n bá tó ń kọ ayé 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 gírígírí gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ gbígbígbígbí ló ní pàpàpàpà. Wàsílà gbà ṣéèkì mi gba five mú dání bẹ̀yẹn, mú dání dáadáa, má fún anybody o. Ọmọ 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 gbọ́n nìyẹn. Àwọn fúnra wọn náà wọ́n padà wá yọ àbẹ́yẹ ò gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọn láwọn ò ṣe mọ́. Wọ́n láwọn ò ṣe justice for Wàsílà mọ́, ipe bí Wàsílà ṣe ní ẹsẹ̀ kan sí ìṣẹ̀ṣe ló fẹsẹ̀ kan sí inú mùsùlùmí. As a matter of fact, ìṣẹ̀ṣe gbóná jẹjẹ. Wọ́n wá wọ́n pé kìnní tó dàbọ̀rùn gan, wọ́n ń wo abíyẹ̀ lẹ́yìn ẹ̀yìn alábòsí. Ẹ kọ́ sí dànù, àṣírí yín ti tú. Ọ̀ọ́bì alẹ́ lè ríbi sá sí. A ti sọ fún yín, ẹ máa lọ sí Iran kẹ́ lọ gbébẹ̀, ẹ máa lọ Saudi, ẹ máa lọ North bí nítòsí ọ̀dọ̀ yín.
Ẹ rí bí kankan lọ, ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ tẹ̀lé mi.
Management team of State Specialist Hospital Akure and the patients here at the facility. We want to sincerely appreciate your good picture. Yeye Yèyé Dára, Yèyé Dára Ọmọlúwàbí In a Family Foundation in Germany, for your thoughtfulness, for being good to the citizens of the state, for you not to have forgotten your people here in Nigeria, for you to have this good mind and a kind of, let me put it that way, a kind of good mind towards your people here in Nigeria, for you to stretch forth your hand by assisting those people in need.
Yèyé Dára. Ọmọlúwàbí Family Foundation.
We want to sincerely appreciate you. We pray that you not be stranded in the journey of life there in Germany. Pé ẹ kéré oko délé nígbà tó jẹ́ pé Yorùbá something, ẹ jẹ́ ká tún yí sí Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Ìpínlẹ̀ Ondo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó wà ní bíbá tí wọ́n ṣiṣẹ́ ní State Specialist Hospital Àkúrẹ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni o. Pé bẹ́ẹ̀ ṣe lọ, pé kì í ṣe bẹ́ẹ̀ lẹ ṣe máa bọ̀, pé ẹ kéré oko délé o. Tẹ bá lọ́mọ tẹ fi sílẹ̀ síbi, tẹ fi ìyàwó sílẹ̀ sí, ẹ̀ ní gbàburú nípa wọn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà lọ́hùn náà, wọn ò ní gbòkú yín ránṣẹ́ sílé o. Bẹ́ẹ̀ ṣe lọ láyọ̀, ẹ̀ bọ̀ láyọ̀ o. Ọwọ́ ẹ̀ mà ní kó sí pàkútẹ́ àwọn ìjọba ìlú òyìnbó o. Ẹ̀ mà ní ṣẹ̀wọ̀n lọ́hùn o. Ẹ̀ ní ṣẹ̀wọ̀n o. Gbogbo nǹkan tẹ́ ti ní dáradára ní Nàìjíríà á tún máa gbèrú sí i o. Ọlọ́run á máa gbọ́ àdúrà yín, á máa gbọ́ ẹ̀bẹ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ṣàánú fáwọn èèyàn, Ọlọ́run nínú àánú rẹ̀ á ṣàánú fún yín. Gbogbo nǹkan tẹ́ bá ń fọkàn dáníyàn sí, Ọlọ́run á ṣe fún yín pẹ̀lú ìrọ̀rùn o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ gidi o. Ẹ ṣé.
Ẹ ṣé máa
Gidigidi náà fáwọn team náà tẹ́ rán sí wa. Wọ́n ṣe ojú yín, wọ́n dẹ̀ tún ṣe pé ẹ̀sìn bíbà yìí. Bẹ́ẹ̀ ṣe trust wọn, tẹ́ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe rán wọn náà ni wọ́n ṣe jíṣẹ́ fún wa. So inú wa dùn gidigidi, wọ́n wá jẹ́ kí iṣẹ́ yẹn náà kó rọrùn fún wa náà àti ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn náà o, pé àwọn náà pé wọn ò ní dààmú o, wọn ò ní wà ní ipò ìdùbúlẹ̀ o, wọn ò ní dáwọ́ fún wọn fún wọn tún jẹun o, ilé wọn á rójú o, ọ̀nà wọn náà á ráyè o.
Ẹ pẹ̀lẹ́ máa, Ọlọ́run fún yín lálàáfíà àti fowó yẹn sí ibẹ̀.
Last bed yẹn.
Ṣé níbẹ̀? Ó pẹ̀ ẹ̀kọ́ àwọn kó méjì sí. So ẹ jẹ́ wá kó méjì sí báyìí.
Eléyìí tó ṣàlàyé.
Wọ́n fẹ́ lọ kó méjì sí.
Ṣé table tẹ ká máa lò lélẹ̀? Ẹ wò sà, ṣé table tẹ ká máa lò lélẹ̀?
Ẹ máa fi lè
Ẹ bá wa fi footmat náà sí. Daddy.
Màá sọ fún PM tó bá ti dé.
Okay.
Wọ́n kẹ́ footmat wá sẹ́yìn.
Yes. What?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú tọ́jú o.
Yes, sir.
Wọ́n rán wa sí láti ìlú Germany. Yèyé Dára Ọmọlúwàbí Foundation Family láti ìlú Germany. Òun la ní ká fún yín ní ẹ̀bùn kékeré kan. Tá bá dẹ̀ ṣe ń fún yín, iye owó tó bá wà ńbẹ̀, ẹ kà á. Wọ́n á fi confirm bóyá òótọ́ ni, bóyá a fún yín àbí a fi jíṣẹ́. Torí àwọn kan wà, wọ́n á rán níṣẹ́ tó wọ́n ní jíṣẹ́ yẹn. Milo wà ńbẹ̀, Milk wà ńbẹ̀, Five Alive wà ńbẹ̀, owó tún wà ńbẹ̀. So èyí tí ò bá ti pé, ẹ sọ síta fún wa kí wọ́n bá lè gbọ́ pé wọn ò ṣe o. So afẹ́.
Nine ni mo kà báyìí. Ìgbà ọlọ́yọ̀. Nine ni mo kà.
Bóyá àgbẹ̀ kan sí ìṣe.
Ọyá madam, ẹ gbà á.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá ṣe ń gbà.
Ẹ máa dúpẹ́.
No.
Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, Ọlọ́run
Ẹ wo, ẹ ka owó yẹn, ṣó pé, ṣówó yẹn pé 5,000?
Ẹ máa kà, ẹ máa kà á.
Tó bá ṣe ń fi yín ẹ máa gbàdúrà. Ẹ máa sọ pé ó pé.
If the money complete 5,000. So tí owó yẹn bá
Ọmọlúàbí family, orí lóye o, orí lóye, ọmọ ọba, orí lóye o. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ kóòtù ajíire, ọmọ ìran Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ lọ́lọ́kan òjọ̀kan la máa ń ṣe àwọn iṣẹ́ kéékèèké, project kéékèèké tí ò pa wá lára, láti jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ wípé yes, kò ń ṣe wípé a kàn ń rojọ́ nìkan. We truly and genuinely love our people and our land, and we are ready to make it greater. Bẹ́ẹ̀ ni, ẹni Ọlọ́run bá bùn, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká nawọ́ sí wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, má sọ wípé irọ́ ni àbí pé kinní kan. Ìwọ̀nba tí a tún lè ṣe tí ò pa wá lára nínú Yèyé Dára Ọmọlúàbí Family Foundation, òun náà lẹ rí tí a ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni a máa ń ṣe, ṣùgbọ́n àwọn member wọn máa ń sọ pé kí n má mú ọ̀pọ̀lọpọ̀ fídíò jáde. Tí wọ́n bá fún mi ní àyè láti gbé jáde, òun lẹ máa rí mi tí mo mú jáde. Lẹ́nu ọjọ́ mẹ́ta la tún wò wípé ọ̀nà wo la tún lè dá sí ní ilẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá. Èyí ni a fi oríkorí wípé òkè Ondo State nílùú Àkúrẹ́ ó yá, adẹ̀ ti lọ àti bọ̀, a lọ àbọ̀ àbọ̀mọ̀jẹ́. Ìwọ̀nba nǹkan tí agbára wa gbé láti fi support àwọn èèyàn wa tí wọ́n ń béèrè fún àlàáfíà ní ilé ìwòsàn, òun náà ni a lọ ṣe yẹn. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo member mi pátápátá, Yèyé Dára Ọmọlúàbí Family Foundation member, both home and abroad. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àpò tí gbogbo wa kówó sí tí a fi ń ṣe àwọn nǹkan kéékèèké, àpò náà ò ní gbẹ fún nǹkan rí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. I'm super proud of every one of you. Ọmọ Yorùbá, ìwọ̀nba tí a tún ṣe nísìnyí náà ni bàbá tún ṣèmí, a tún gbé jáde. Mo dúpẹ́ ní ọwọ́ màmá mi tí wọ́n ṣe àdúrà fún wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ crew tí a gbé iṣẹ́ yẹn fún ní ìlú Àkúrẹ́, tí wọ́n sì bá wa ṣiṣẹ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ àti bí ó ṣe wù wá wípé kí wọ́n ṣe é. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ọlọ́run á gbè wá níjà o. Ilẹ̀ Yorùbá á gòkè àgbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn èèyàn wa tó dẹ̀ wà ń bẹ̀, ẹni tó lọ bímọ á bímọ láyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó ń dúró fún àlàáfíà, àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ọlọ́run àfọwọ́tọ̀ yín. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ò ní wọlẹ̀ bí àrá, ìran wa ò ní parẹ́ nínú ayé. Má dúró dìgbà tó o bá ní gbogbo àgbáyé kó tó sọ wípé o fẹ́ gbé nǹkan sílẹ̀. Ìwọ̀nba nǹkan tó bá ní, learn how to share with one another. Nàìjíríà ò rẹ́rìn, all over the world ni ò ti rẹ́rìn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n díẹ̀díẹ̀ tá a bá lè ṣe báyìí, tèmi bá ṣe, àwa ṣe lè, ìwọ náà ṣe lè, ìwọ náà ṣe lè, díẹ̀díẹ̀ díẹ̀ á kárí gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ wa lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí níbi comment section, ẹ bá mi ṣàdúrà fún gbogbo Yèyé Dára Ọmọlúàbí member pátápátá. Kò sọ́jọ́ tí mo pè wọ́n tí wọ́n jẹ́ mi ní double jíjẹ́. Èèyàn ni wọ́n. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n kó àdúró ti ilẹ̀ Yorùbá, wọ́n kó àdúró ti Dára. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo mọ̀ lóore. Greatest kóòtù ajíire race, great o. Greatest Yorùbá race, great o. Ilẹ̀ Yorùbá ò ní bọ̀jẹ́ o.
Ó pọ̀ jẹ́ tí má gbàgbé láti bá mi ṣe ètò, má sì gbàgbé láti drop comment ẹ. Bye for now.